Kí ló dé gan tẹ́yìn èèyàn tẹ́ ẹ rí báyìí? Ṣé gbogbo nǹkan lẹ mọ̀ ni? Àwa wí tẹ́tà ìwí tẹ́ ẹ bọ́ sórí social media, ẹ̀ ń gbé bá mi ṣépè, ẹ láà dá Ṣeun Kútì, ẹ láà dá dọ́rọ̀ ọlọ́pàá pa àdá sí i. Bó o lẹ ṣe mọ̀ pa àdá sí i? Ẹ̀yin ẹlẹ́nu màrímàṣọ, ẹgbẹ́nu dákẹ́, ẹ yé tùtùkùtù. Ilé ayé tá a wà, orí fóònù nìkan kọ́ ló mọ̀. À ta ló sọ̀rọ̀ tó fìkanra sọ̀rọ̀? Mádé Kútì ní o. Ìkan nínú àwọn ọmọ alàgbà Fẹ́mi Kútì, ó mọ̀ ló mọ̀ ń dáwọn èèyàn tí wọ́n ń criticize ẹ̀, tí wọ́n ń criticize daddy ẹ̀ lóhùn lórí social media. Ó ní ẹ̀ ń sọ̀sọ́kúsọ, ẹ̀ láwọn ti dá ẹ̀ uncle Ṣeun, ẹ̀ láwọn dáadáa, àwọn ò dá sọ̀rọ̀ ẹ̀ múmú táwọn ọlọ́pàá mú, àwọn ò gbégbèsè kankan. Ó ní ẹgbẹ́nu dákẹ́, bó o lẹ ṣe mọ̀? Kí ló ṣẹlẹ̀ gangan táwọn èèyàn fi ń fẹ̀sùn kan alàgbà Fẹ́mi wípé kò dá sọ̀rọ̀ Ṣeun, látàrí wípé àwọn ọlọ́pàá mú lórí wípé wọ́n ló gbá ọlọ́pàá létí ní Third Mainland Bridge lọ́jọ́ Sátidé tó kọjá? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni Mádé Kútì sọ? Kí ló ṣẹlẹ̀? Ṣé tòótọ́ ni Fẹ́mi, ìyẹn tó jẹ́ bàbá àgbàlagbà tó jẹ́ ẹ̀gbọ́n wọn, ṣé tòótọ́ ni ò dá sọ̀rọ̀ Ṣeun? Ẹ̀yin èèyàn, mo ti gbede láti fún wa ní latest update àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Ṣeun Kútì tó wà lágọ̀ọ́ ọlọ́pàá lọ́wọ́lọ́wọ́ bó ṣe ń lọ. Ẹ̀yin èèyàn, Mádé Kútì mà ló sọ̀rọ̀, kódà ó fi kanra fìbínú sọ̀rọ̀. Ó ní ẹ̀yin èèyàn, báwo lẹ ṣe rí báyìí ná? Ó ní ó jọ mí lójú o, torí pé mo ráwọn èèyàn, torí pé daddy mi post nǹkan kan sórí social media, àwọn èèyàn wá lọ bẹ̀, wọ́n wá lọ ń comment, wọ́n wá ń gbé daddy mi, wọ́n ń gbé ṣépè wọ́n nítorí wípé àwọn ò dá sọ̀rọ̀ Ṣeun Kútì tó wà lágọ̀ọ́ ọlọ́pàá. Ó ní bó o lẹ ṣe mọ̀ pa àdá sí i, bó o la ṣe máa dá uncle Ṣeun tá a máa dáadáa tá a ní dá sí i. Ó láwa gẹ́gẹ́ bí ẹbí, àwa ń ṣe gbogbo ohun tó yẹ ká ṣe. Oníṣẹ́ nítorí pé àbọ̀ sórí social media ká mọ̀ post pé àwa ń kàn tí o, àwa ń kinní kan o. Ó ní ẹyẹ máa sọ ohun tójú yín ò tó. Mádé ló fi ìbínú sọ̀rọ̀ o. Kí ló ṣẹlẹ̀ gangan? Àwọn èèyàn mọ̀ ni wọ́n ń fẹ̀sùn kan alàgbà Fẹ́mi o, Fẹ́mi Kútì, wípé lórí ọ̀rọ̀ Ṣeun tí àwọn ọlọ́pàá mú látàrí wípé wọ́n ló gbá ọlọ́pàá létí lọ́jọ́ Sátidé tó kọjá lórí Third Mainland Bridge, táwọn ọlọ́pàá tí wọ́n sì mú. Ẹ má gbàgbé pé Ṣeun gangan fúnra ẹ̀ ló lọ jọ̀wọ́ ara ẹ̀ fáwọn ọlọ́pàá kó tó di pé wọ́n kó handcuff sí lọ́wọ́ kí wọ́n tó gbé lọ sí Pàǹtí ní Yàbá. Ṣùgbọ́n Mádé gangan ti wá sọ̀rọ̀ o. Ọmọ alàgbà Fẹ́mi Kútì ó sọ̀rọ̀, ó ní à ìwà àwọn èèyàn wa ó lágbára o. Ó ní ṣé ẹ rò pé ilé ayé nìkan orí fóònù ló mọ ni, àbẹ́ ẹ rò pé ilé ayé nìkan orí social media ló mọ? Ó ní báwo làwọn ṣe máa dá Ṣeun, làwọn ṣe máa dáadáa àwọn gẹ́gẹ́ bí ẹbí rẹ̀, táwọn wà fílẹ̀, táwọn wà lọ́rọ̀ nǹkan tó bá ṣẹlẹ̀ sí Ṣeun pé kò kan àwọn. Ó ní ẹ̀yin èèyàn, ẹ yé máa sọ̀sọ́kùsọ. Ó ní ṣe rí lánàá, àwa ń bẹ nílé ẹjọ́, gbogbo ìgbésẹ̀ tó yẹ ká gbé gẹ́gẹ́ bí ẹbí láti ṣe àtìlẹ́yìn fún ọmọ wa, ìyẹn ẹ̀gbọ́n tòun, ìyẹn Ṣeun Kútì, ó láwọn ń ṣe o. Ó láwọn ò kàn lè sọ pé bóyá torí pé anything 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 káwọn máa wá sórí social media káwọn máa post ẹ̀. Ó ní tí kì í bá ṣe ẹlẹ́yìn ẹ̀yẹn tẹ́ ń tutù kùtù káàkiri. Ó ní mi ò ní lọ́kàn gan láti fi fọ́nrán tẹ̀ ń wò yìí, ìyẹn àwòrán tẹ̀ ń wò yìí, láti fi sórí social media. Ó ní kó lè dá yín lójú, kí ẹ̀yin ẹlẹ́nu màrímà sọ, kẹ́ ẹ lè gbẹ́nu yín dákẹ́. Torí ẹ̀ ló jẹ́ mọ̀ọ́mọ̀ mú fọ́tò yìí ló jẹ́ ń fi sórí social media kẹ́ ẹ lè rí. Àwọn ò dá ṣe ń dá o. Daddy mi, èmi àti gbogbo àwọn ẹbí tó yẹ kó wà ńbẹ̀, a wà nílé ẹjọ́ lánàá. Èèyàn wa ni, ara wa ni, ẹbí wa ni, a lè filẹ̀ nǹkan tó bá kàn án ó kàn wá. Ìyẹn ọmọ alàgbà Fẹ́mi Kútì òun ló ń sọ̀rọ̀, ìyẹn Mádé òun ló ń sọ̀rọ̀ yẹn o, látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Ṣeun Kútì táwọn ọlọ́pàá mú tó sì wà ní àgọ́ ọlọ́pàá báyìí, gẹ́gẹ́ bí ìdẹ́jọ́ tí ilé ẹjọ́ tó gbé kalẹ̀ lánàá wípé kí Ṣeun fúnra ẹ̀ wípé kó lo 48 hours lágọ̀ọ́ àwọn ọlọ́pàá, kí wọ́n dá dúró bẹ̀, pé lẹ́yìn 48 hours yìí pé kí wọ́n ṣe kíni, kí wọ́n gba onídùúró ẹ̀ kó máa lọlé ní owó tó tó bí 1 million àti onídùúró méjì, pé kí wọ́n gbà kí wọ́n máa lọlé. Ṣùgbọ́n látàrí èyí, àwọn èèyàn ń sọ oríṣiríṣi. Ìyẹn gangan ló wá mú Mádé ọmọ alàgbà Fẹ́mi Kútì tó fi wá jáde tó fi sọ̀rọ̀ wípé gbogbo nǹkan kọ́ lẹ mọ̀ o, ìgbé ayé èèyàn ó ju orí fóònù lọ. Torí ẹlòmíì gbàgbọ́ wípé bẹ́ẹ̀ yóò bá ti post nǹkan sórí fóònù kò ṣe é. Ó ní torí ẹ̀yin tẹ̀ kàn ń tutù kùtù, bí kì í bá ṣe bẹ́ẹ̀, picture tí mo fi ta yìí, mi ò ní fi ta o. A dá sí o, ẹbí wa ni, ẹ̀gbọ́n wa ni, àbúrò wa ni, ọmọ wa ni, family wa ni, gbogbo ohun tó bá ṣẹlẹ̀ sí àwa ló ṣẹlẹ̀ sí. Mádé òun ló ń sọ̀rọ̀ o sí gbogbo àwọn tí wọ́n ń gbé bàbá ẹ̀ ṣépè lórí social media lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Ṣeun. Ẹ o, ó ní ẹyẹ tùtùkùtù, Ẹsẹ̀ nu dédé síbí. Mo kàn ní fún wa ní update ni lórí ọ̀rọ̀ yẹn. Báwọn nǹkan mìíràn bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún mọ́ mu wá fún wa. Ẹ ṣé o tẹ̀ ń wò wá. Èyí tó wá jẹ́ pé gbà àkọ́kọ́ yín rèé, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì wa. Bẹ́ẹ̀ bá ti subscribe tó, kíní kan tí ń bẹ wájú subscribe button bí agogo, ẹ tẹ̀. Tẹ́ bá ti tẹ̀, yóò gbé options tó pọ̀ wá. Láàrin options yẹn, all tó wà ńbẹ̀ òun ni kẹ́ ẹ tẹ̀. Tẹ́ bá ti tẹ̀, gbogbo ètò wa pátá lẹ́ẹ̀mọ́ gbádùn. Ẹ má wàá gbàgbé láti like, láti comment àti láti share gbogbo àwọn fídíò wa pẹ̀lú àwọn ẹbí ará, káwọn náà lè mọ àwọn nǹkan tó ń lọ káàkiri àwọn ìlú wa, gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe wípé a ní jẹ́ kójú wa ó fọ́, bẹ́ẹ̀ la sì ní jẹ́ kí tiwa ó di sí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá, kò ní jù báyìí lọ bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ ológùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò. Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní